Jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV pé ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì yìí, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi, olórí láàfin. Bàbá sọ̀rọ̀ ìyẹn K1 The Ultimate, fẹ́yìn tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ̀, ọyọ́ ẹ̀ la etí yín kẹ́ wá gbọ́ báyìí. K1 The Ultimate ó ní ṣé ẹ rí bóun ṣe wà yìí ń tòun ń tòun o, ọmọ ìjọ mímọ́ tòótọ́ tọkàntọkàn lòun, ìjọ Celestial, ìjọ Ọ̀ṣọ́fà.
Ní K1.
Bí bàbá ṣe sọ nìyẹn.
Ọ̀dà.
Bàbá ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní kódà àwọn èso ọmọ ìjọ lásán, hallelujah jàre. Wọ́n ní àwọn èso ordinary ọmọ ìjọ, àwọn tún kọ́ ìjọ, àwọn kọ́ ṣọ́ọ̀ṣì. Wọ́n nínú ìwé ìròyìn Daily Post tí mo ti rí tó ti sọ̀rọ̀ pé arákùnrin kan eléyìí tí wọ́n fura sí pé ó dàbíi pé ó fẹ́ ní àrùn ọpọlọ, ọpọlọ rẹ̀ ò pé tó, ó ṣe bẹbẹ o, ó ṣe bẹbẹ bẹbẹ. Kí ló ṣe? Wọ́n ló pa ìyàwó búrọ́dà rẹ̀. Níbi mo ti rí ìròyìn tó sọ ọ́ di mímọ̀ wípé ilé ẹjọ́ ti ní kí wọ́n lọ fi ọmọ ọdún 23 kan, 23 years old man, ọmọkùnrin, kí wọ́n lọ rèé fi sínú àhámọ́ náà, kó sì lọ́ọ́ máa jẹwà, kó lọ́ọ́ máa gbatẹ́gùn lọ́gbà àhámọ́. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Wọ́n ló fipá bá ọmọ léńjẹ léńjẹ lò pọ̀. Ọ̀rọ̀ ẹgbẹ́ mú ìròyìn eléyìí tó tẹ̀jẹ́ ìròyìn tó bani nínú jẹ́ díẹ̀ ní kọ́nà wọn bá mi òkè kó ṣàánú wa, kó má fi wá ṣe sábàbí bí. Ìròyìn yìí ló wá wá sí ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni ìròyìn ti wá níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ọmọ ọdún 28 kan, 28 years, wọ́n ní iṣẹ́ iná ní í ṣe, àwọn tí wọ́n máa ń tọwọ́ bọná, tí wọ́n máa ń ṣe wiring ilé, àwọn electrician, wọ́n ní iṣẹ́ tí ń ṣe nù. Iná mọ̀ gbé kìí sí o.
Iná gbé.
Iná gbé, iná sọnù o.
Kọ́lọ̀ ń ṣe.
K1 The Ultimate sọ̀rọ̀, ìyẹn Wàsíù Àyìndé Marshal tí gbogbo wa mọ̀ sí K1 The Ultimate. Ó sọ̀rọ̀ nípa ìfẹ́ eléyìí tó ní sí ìjọ mímọ́ Celestial, ìyẹn Celestial Church of Christ, níbi tó ti sọ di mímọ̀ yìí pé ẹ wò ó, kò sí wọ́n ní tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ o, ọmọ ìjọ mímọ́ tọkàntọkàn lòun. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, K1 The Ultimate ló sọ bẹ́ẹ̀. Ó ní kódà òun lè fọwọ́ gbáyà, àyà tóun bá dẹ̀ fọwọ́ gbá, ẹran lòun fọwọ́ gbá, kì í ṣe gan, wípé ọmọ ìjọ mímọ́ tòótọ́ lòun. K1 The Ultimate ó sọ̀rọ̀ nípa ìjọ mímọ́ Celestial. Tẹ́ bá kúkú rántí, tẹ́ gbàgbé dáadáa wípé ìjọ mímọ́ Celestial yẹn, ìjọ CCC, òun ló jẹ́ ìjọ tí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè tí ó gbé kalẹ̀ láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè eléyìí tó jẹ́ olóògbé Samuel Ọ̀ṣọ́fà. Tẹ́ bá wá rántí pé ìjọ mímọ́ Celestial ló jẹ́ ìjọ tó jẹ́ pé aṣọ funfun láṣọ ògùn wà eléyìí tí wọ́n fi ń ṣe ìsìn níbẹ̀, tó sì jẹ́ pé wọn ò ní àṣẹ láti wọ bàtà lákòókò tí wọ́n bá ti wọnú aṣọ funfun yìí tàbí tí wọ́n bá fẹ́ wọ inú ìjọ wọn. Bákan náà ẹ̀wẹ̀, ó fi kún ọ̀rọ̀ rẹ̀, ó ní Ọlọ́run Ọba Olódùmarè òun ló lo ìjọ mímọ́, ó lóun ò sì ní èdè àìyedè tàbí ohun kan tó lòdì sí ìjọ kankan. Ó ní ṣùgbọ́n òun lè sọ dáadáa gẹ́gẹ́ bẹ́ẹ̀ èèyàn ṣe mọ̀ wípé ẹlẹ́sìn mùsùlùmí lòun, ọ̀dà àṣekọ̀hún tún ṣọ́ọ̀kì ní bákan, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lòun náà bákan náà, nítorí tòsí má bàbí kan jẹ́ lòun fi ṣe. Ó ní òun lọ sí ìjọ mímọ́ dáadáa o, òun lọ síjọ Celestial. Ó ní kódà ọmọ ìjọ Celestial tòótọ́ tọkàntọkàn lòun, tó sì jẹ́ pé àwọn tòun dóun mọ̀, tí wọ́n sì lè fọwọ́ òun sọ̀yà, tóun bá lè fọwọ́ ara òun sọ̀yà pé ọmọ ìjọ mímọ́ lòun. Ó ní kí wá tún ṣeré, ó ní ṣe kóun tún ṣọ́ọ̀kì yẹn bákan, ó ní òun kọ́ ṣọ́ọ̀ṣì. Òun K1 The Ultimate, ọmọ ìjọ mímọ́ Celestial lòun, kódà tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn pẹ̀lú. Ìròyìn ló gbé mi lọ sí ìpínlẹ̀ Jigawa, níbi mo ti rí ìròyìn tó sọ di mímọ̀ yìí pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ ó gbangba gbangba ni wípé ọwọ́ àwọn ti tó arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Buhari Sule.
Wọ́n kọ́ ṣe bí Buhari tó Tó gbèjọba lẹ̀ ni.
Nọ́nà. Nọ́nà nọ́nà. Buhari Sule, ọmọ ọdún 25, 25 years ni wọ́n pe ọmọkùnrin yìí. Wọ́n ní ó ń gbé ní abúlé kan tí wọ́n ń pè ní Gùkà, eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Jahun ní agbègbè ọ̀hún, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn pé Ńṣe ló bẹ̀rẹ̀ sí kọlu àwọn ará àdúgbò, ló bẹ̀rẹ̀ sí ṣèkọlù lọ́tún, ìkọlù lósì, ó mà fẹ́ kọjá àfẹnuròyìn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wá látọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Lawan Shishu Adam, ó sọ ọ́ di mímọ̀ pé afurasí náà ni wọ́n lérò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ọpọlọ rẹ̀ kò ṣiṣẹ́ tó, nítorí bí ó ṣe ṣe àwọn ènìyàn yìí níṣekúṣe. Wọ́n ló kọ́kọ́ mú ìyàwó àbúrò rẹ̀, ó kọ́kọ́ ṣèyẹn bí ata ṣe ń ṣojú. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn ló wá mú gbogbo àwọn ọmọ àdúgbò, ọmọ odó, ó di lílé, ó di lì là lì là kéwọ́n sí ẹ̀. Wọ́n lọ́rọ̀ yìí fẹ́ kọjá àfẹnuròyìn débi wípé ìṣẹ̀lẹ̀ ńlá burú yìí ó ṣẹlẹ̀ ní ọjọ́ 23 oṣù kẹrin ọdún tá a wà yìí ní déédéé aago 5:30 rọ̀lẹ́ ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o. Wọ́n ní ìpè pàjáwìrì tí iléeṣẹ́ ọlọ́pàá gbà òun ló mú kí ẹni tó jẹ́ ọ̀gá ní àgọ́ ọlọ́pàá náà, DPO, ó ní ọ̀dà o, ẹ̀yin òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, ẹ tètè kàn sójú iṣẹ́ ní wàràǹṣeṣà eléyìí tó sì wọ́n kí àwọn ọlọ́pàá kí wọ́n dé síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀. Wọ́n ní lọ́gán ni wọ́n rọ́wọ́ tó àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, àwọn tí wọ́n lù lọ́tún àtòsè. Wọ́n ní kódà ọ̀kan nínú àwọn tó lù yìí, ó mọ̀ sí bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, ìyẹn tí wọ́n pè ní ọmọ 20 ọdún. Wọ́n ní ẹnì kejì rẹ̀ tóun náà farapa yánnayànna dáadáa, ìyẹn ọmọ ọdún 6. Wọ́n ní ìyẹn wà ní ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú. Wọ́n ní kódà àwọn ní gbogbo àwọn tí wọ́n farapa, tí wọ́n fara kásá nínú ìjàmbá yìí ló jẹ́ wípé agbègbè kan náà, àdúgbò kan náà ni gbogbo wọn ń gbé. Wọ́n ní àwọn sì ti yọ̀ǹda òkú fún àwọn mọ̀lẹ́bí kí wọ́n lè lọ sí ní ìlànà ẹ̀sìn mùsùlùmí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá wa tẹ̀síwájú pé afurasí ọ̀hún ọwọ́ ti tẹ̀ ọ́, ó sì ti wà lákàtà àwọn débi pé ìwádìí ń lọ lọ́wọ́ lórí rẹ̀, wípé bóyá àwọn kan tiẹ̀ ń sọ wípé ó lárùn ọpọlọ. Wọ́n ní ṣùgbọ́n àṣẹ ṣáà ti wá látòkè pé ó lárùn ọpọlọ o, kò lárùn ọpọlọ, kó tẹ̀ ọkọ lọ́mọ ṣètọ́jú rẹ̀ náà láti lọ yẹ ọpọlọ rẹ̀ wò, ṣé lóòótọ́ lọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́ dáadáa àbí ó ti gbé nǹkan. Kò yé yín, ó ti yé yín àbí? Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán wípé àwọn ti gbé nǹkan ni ló jẹ́ kí ó máa ṣe báyẹn. Wọ́n ní ẹ wò ó, wọ́n wá sọ fún gbogbo ẹ̀yin aráàlú, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀ o, wọ́n ní kò ní í séwu, wọ́n ní nítorí ìwádìí ń lọ lọ́wọ́ lórí rẹ̀, ìdájọ́ tó tọ́ àtèyí tó yẹ ó sì máa wáyé. Kọ́nà ṣàánú wa. Daily Post ni mo ti rí níbi tó ti sọ di mímọ̀ pé ilé ẹjọ́ májísírèètì eléyìí tó fìdí kalẹ̀ sí Badagry ní ìpínlẹ̀ Lagos, ìpínlẹ̀ Èkó arómisẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ní òní yìí gangan ni o. Wọ́n ní wọ́n ti pa á láṣẹ wípé kí ọ̀dọ́mọkùnrin kan, ọmọ ọdún 23, 23 years, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Emmanuel Egbunu, kí wọ́n lọ rèé wà ní ọgbà àhámọ́ náà, ìyẹn ọgbà àtúnṣe, kí wọ́n lọ rèé fi pamọ́ sí ọgbà àtúnṣe náà lórí ẹ̀sùn wípé ó ṣe yùnkẹ́yùnkẹ́, ó jálẹ̀kùn wá ara ọmọbìnrin, ọmọ kékeré, ọmọ ọdún 11. Ẹni tó jẹ́ adájọ́ májísírèètì, ọ̀gbẹ́ni Patrick Adékòmáyà, eléyìí ló pa àṣẹ náà wípé ẹ wo Ẹgbùn lọ wà ní àhámọ́ ọgbà àtúnṣe eléyìí tó wà ní Awajigọ̀ náà ní Badagry, kó lọ wà ńbẹ̀ náà. Lóòótọ́ o, ó sọ pé ò jẹ̀bi ẹ̀sùn ìṣekúṣe pẹ̀lú ọmọ kékeré, ṣùgbọ́n ṣáàṣì lọ wà ńbẹ̀ náà títí tí ìwé ẹ̀sùn rẹ̀ yóò ti dé láti ọ̀dọ̀ àwọn ẹ̀ka tó yẹ. Adékòmáyà òun ló sún ẹjọ́ náà, ló sún sí iwájú díẹ̀. Ṣáájú àkókò náà ní ẹni tó jẹ́ ọlọ́pàá tó jẹ́ olùfisùn rẹ̀ nílé ẹjọ́, Ayọ̀délé Adéọ̀sùn, ló sọ fún ilé ẹjọ́ pé olùjẹ́jọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ogúnjọ́ oṣù kẹrin ọdún tá a wà yìí gangan ni o. O ní kò pẹ́ kò pẹ́ gan ló ṣẹlẹ̀. Wọ́n ní ní déédéé aago 11 àṣálẹ́ ní ilé kan tí wọ́n pè ní Alhaja House, Deeper Life Junction, Ansarudeen Road, Badagry ní ìpínlẹ̀ Lagos, ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí Adéọ̀sùn ṣe ṣàlàyé, ó ní olùjẹ́jọ́ náà òun ló mà lọ bọ́ pátá ọmọ ọlọ́mọ, ọmọ kékeré, ọmọ ọdún 11 ló bá bọ́ pátá yìí ọmọ, bó ṣe kó gbogbo kinní ọmọkùnrin rẹ̀, bó ṣe tóun, bó ṣe kó sínú nù, ló bá kó orí bọ́ o. Wọ́n lórí ìbára ọmọ ọlọ́mọ kìí mọ̀ sí owó ìròyìn yẹn Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín ni, Ọlọ́run ṣàánú. Múròyìn nínú ìwé ìròyìn Daily Post ló wà lẹ́nu. Mo ti rí ìròyìn ọ̀hún tó ń gbomi lójú. Kọ́lọ́wọ́n ọba mi òkè kó ṣàánú wa ni o. Ohun tá a jẹ là ń wá, ká má pàdé ohun tí ó padà jẹ wá o. Níbi tí wọ́n ti ní arákùnrin kan, ọmọ ọdún 28, 28 years, tí wọ́n ní ó jẹ́ òṣìṣẹ́ tí ó ń tún iná ṣe, múná wọlé, múná jáde.
28
Ẹ ti mọ̀ wọ́n, àwọn electrician la máa ń pè wọ́n. Òun náà ni wọ́n ní ọmọkùnrin yìí, ó mà ṣe bẹ́ẹ̀ gan mọ́ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde wípé arákùnrin yìí, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí ó wáyé ní àná òde yìí, tó sì wáyé ní ìlú Èrúwà ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá East ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní odò Bàbá Ọdẹ, lágbègbè odò Bàbá Ọdẹ ní ìlú Èrúwà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé pé arákùnrin yìí ló gan mọ́ná láti pàṣẹ high tension cable eléyìí tó jẹ́ ti ilé-iṣẹ́ mọ̀nàmọ́ná IBEDC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé wípé arákùnrin yìí tó jẹ́ electrician yìí ni wọ́n pè wípé kó wá bá wọn ṣe àwọn nǹkan kan nípa iná eléyìí tí kò wọlé tàbí tí agbára rẹ̀ ò gbé nǹkan tó pọ̀, tí wọ́n sì ní kó wá bá wọn tọwọ́ bọ̀ lójú, kó wá àtúnṣe sí i kí iná náà fi lè dáa. Eléyìí wọ́n ní ó mú ọmọkùnrin yìí tó fi gun orí òpó lọ láìṣe pé wọ́n tiẹ̀ shut down náà yẹn, láìṣe pé wọ́n pa iná yẹn níbi tó yẹ láti pa. Òun kàn gùnkè lọ, ó dẹ̀ lọ ṣiṣẹ́ níbẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ làwúrí yìí ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún àjọ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Yẹmí Akínyìnká, ló fìdí ọ̀rọ̀ yìí ló fi múlẹ̀ nígbà tí Akínyìnká sọ di mímọ̀ pé pàjáwìrì làwọn gbà ó láti ọ̀dọ̀ ẹ̀ka kan ní àná, ní ìrọ̀lẹ́ àná o. Wọ́n ní ìpè pàjáwìrì yìí ló sọ ọ́ di mímọ̀ wípé ìpè yẹn náà sì wá ní déédéé aago 3:30 ó kù ìṣẹ́jú kan ní ọjọ́ 23 oṣù kẹrin ọdún tá a wà yìí. Eléyìí tó mú ikọ̀ panápaná tí wọ́n fi sáré débẹ̀ ló ní wàràǹṣeṣà. Nígbà tí wọ́n máa débẹ̀, wọ́n ti rí i pé ọ̀dọ́mọkùnrin yìí, iná ti gbé gbogbo ara rẹ̀ ní iná ti wà, débi wípé ó kọjá àfẹnuròyìn nítorí pé kò dáàbò bo ara rẹ̀ rárá lọ́wọ́ nánà. Wọ́n ní wọ́n ti gbé àwọn nǹkan tó yẹ àyẹn ọmọ òkú ọmọkùnrin náà, wọ́n ti gbé e fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Èrúwà. Ṣeun o, ojú òní tiwa. Ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa wo ìkànnì yìí lórí Ẹwà Adé TV, ojú òní tiwa lágbára lọ́wọ́ Ọlọ́run. Títí dìgbà míì tá a tún jọ fayọ̀ pàdé, olólùfẹ́ yín tẹ́ fẹ́ dénú fẹ́ dọ́kàn náà rèé, Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi, olórí láàfin. Ó dìgbà kan náà.